Èjì Ogbè ẹsẹ̀ ìkíní. Irọ́ gorí irọ́, irọ́ pin, òtítọ́ korò ojú ọ̀run àjàlé. Ẹ̀là gbòógì ní í ṣe olúwo ìsàlẹ̀ ọ̀run. A dífá fún Oòduà, àtẹ̀wọnran nífẹ̀ tí Olódùmarè rán wá túnlé ayé ṣe. Oòduà jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀dá tí Olódùmarè rán wá sáyé gẹ́gẹ́ bí àṣẹ tí Olódùmarè fún wọn pé kí ó tún ilé ayé ṣe. Oòduà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Olódùmarè ṣe rán, ó sì ń ṣiṣẹ́ náà dáadáa. Gbogbo àwọn tí Olódùmarè rán tí wọn kò ṣe iṣẹ́ bí Olódùmarè ṣe rán wọn, àwọn ènìyàn ilé ayé wọ́n ń ṣe yẹ̀yẹ́ pé ẹni tí a fún ní kọ́kọ́rọ́ ilé owó tí kò mọ ilẹ̀kùn láti ṣí pé ojú yóò tì. Àti pé ẹni tí ó pé nǹkan yóò dára tí nǹkan náà ò sì padà dára, onítọ̀hún yóò di ẹni yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ yìí ni ó wá fà á tí wọ́n fi dìtẹ̀ mọ́ Oòduà pé òun ni ó ń gbò wọ́n láyà láti fi ṣe irú èyí. Nígbà tí àwọn bá pa á láìtọ́jọ́, ojú yóò padà tì wọ́n. Ní Oòduà bá sun orí apẹ̀rẹ̀, ni ó bá lọ sí ọ̀dọ̀ àwọn babaláwo rẹ̀ pé kí wọ́n yẹ òun wò. Báwo ni apá ọ̀tá ò ṣe ní ká òun? Wọ́n ní kó rúbọ ewúrẹ́ kan, ẹja ńlá kan pẹ̀lú ọ̀kẹ́ owó 8, ó sì rúbọ. Wọ́n sì fi orí ewúrẹ́ àti ẹja yìí ṣe ifá fún un. Ní ó bá di pé gbogbo iṣẹ́ ibi tí àwọn ọ̀tá rẹ̀ ń ṣe bá ń dà lé wọn lórí. Wọ́n bẹ̀rẹ̀ sí kú. Èyí tó kú di ẹni àná. Èyí tí ò kú, ó padà tọrọ jẹ lọ́dọ̀ Oòduà. Ní Oòduà bá yin àwọn awo rẹ̀, àwọn awo rẹ̀ yin Ifá. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn babaláwo òun ń ṣẹnu rere kífá. Irọ́ gorí irọ́, irọ́ pin, òtítọ́ korò ojú ọ̀run àjàlé. Ọgbọ́n tí Ifá yìí kọ́ wa. Ọgbọ́n tí Ifá yìí kọ́ wa. Ifá yìí kọ́ wa wípé ìwọ tó o bá ń lépa ìṣubú ọmọ ẹnìkejì rẹ, nínú kó dà lé ẹ lórí kó o gba ikú ẹ̀ kú tàbí kó o dẹni ẹ̀yìn. Ṣùgbọ́n kó o mọ̀ dájú pé ó di dandan kó o jèrè ìkan nínú méjèèjì yìí. Ifá yìí ń súre fún ẹni tí ó bá ń tún nǹkan tó ń bàjẹ́ ṣe pé apá ọ̀tá ò ní ká yín o, àṣẹ. Àti pé Olódùmarè ló rán yín wá ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ sì túbọ̀ máa ṣe. Tí wọ́n bá ń gbógun tì yín lórí ìwà yìí, ẹ má ṣe ṣíwọ́ lórí títún nǹkan ṣe. Bí ó ti wùn kí wọ́n dìtẹ̀ yín tó lónìí, gbogbo wọn ń bọ̀ wá fẹnu gbolẹ̀ níwájú yín tó bá dọ̀la. Àṣẹ. Welcome to the Odu Ifa series, and here is our first Odu Ifa, that is Ejiogbe. Odua was one of the beings that Eledumare sent to the earth to fix it and to repair it. He was given power, he was given instructions like so many other beings to come and fix the earth. Odua started to do exactly as Olodumare has instructed him, and he was doing it well. But the other beings that were sent to the earth, they were doing exact opposite of what God had instructed them. And then they started to make fun of Odua. They started to mock him. They started to shame him. In fact, they ganged up against him and they said if they killed him, that would be the end of the mission that Eledumare had for the earth. And at a point, he got so discouraged and he asked himself, what would I do? How would I not be able to fall a victim to these people? So he went to his Ifa priest, his Babalawo, and they did a consultation. And in that consultation, it was required that Odua should do some appeasements, which we call Ebo and Etutu. The appeasement included a goat, a big fish, and 8 shillings. The head of the big fish was used to do what we call Ikinfa for Odua, and he did it. Shortly after he did the appeasement, he started to notice that everything was working against his enemies. Those of them who were ganging up against him, that wanted to kill him, they were dying in his place, meaning that their life was taken in exchange for Odua's own. Those who were mocking him and shaming him became so poor and wretched that they had to beg Odua before they could make a living. Of course, Odua was happy. He was rejoicing and he was thanking his babalawos, the Ifa priests. The Ifa priests were rejoicing and thanking Ifa, and Ifa was thanking God, Eledumare. Now, what is the lesson we can learn from this Odu Ifa? Ifa wants us to know that if you are wishing somebody evil, If you are planning evil against someone, no matter how long it takes, karma will catch up. Nemesis will always bounce back to you. The very same things you are pitching against people, it will definitely come back to you. You might not have received it and you think that, oh, I can get away with anything. No, you cannot get away with it. It will always come back to you. And Ifa also says that if you are somebody that is going about doing good and people are wishing you evil, people are mocking you, they are fighting you, don't be discouraged. Continue in what you are doing good, because karma would always catch up with them. Everything they are doing would always backfire against them. They would reap exactly what they have sown, because Eledumare cannot be mocked. Just remember to do the appeasement, the Etutu and Ebo, in this Odu Ifa.